إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم السوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحابته والتابعين لهم بإحسان إلى يوم الدين.
الله عليه وسلم.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó pa wá lánàá tó jí wa láàárọ̀ yìí, ó wá jí wa láàárọ̀ yìí, ó wá ṣírò wa mọ́ àwọn ẹni tí ó wà ní ìpàdé ní Sunna TV nílùú Kútọ́nù lọ́dọ̀ bàbá wa Alhaji Abdulrazak Aṣíwájú.
الحمد لله.
Ọlọ́run jẹ́ kí á rí bàbá pẹ́, Ọlọ́run jẹ́ á rí wọn jìnnà, Ọlọ́run bá wa lékún àlàáfíà wọn, bá wa máa dáàbò bò wọ́n lérí oyè tuntun tí wọ́n gbà lọ́dọ̀ ọmọ aráyé nísìnyí.
آمين. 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 آمين.
Kọ́lọ́run kó ṣe ní oyè àǹfààní, kó ṣe ní oyè tí ó wúlò fún wọn, tí wọ́n tara ẹ̀jèrè láyé ń bí, tí wọ́n tara ẹ̀jèrè lálẹ́ kìyàmà.
آمين. آمين. آمين.
A tọrọ fún wọn púpọ̀, a sì ṣàdúrà fún gbogbo àwọn alábàágbé wọn, Alhaji wa Musa, kárí gbogbo àwọn bàbá wọn látòkè délẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Sunna TV náà láti wà yìí. Gbogbo ọmọ ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run má ṣà máa wà pẹ̀lú wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀.
آمين. آمين.
Láláì gbàgbé bàbá wa elétò Dr. wa Abdulrahim Shetu Sani, Ọlọ́run má ṣà máa bá lékún làákàyè wọn, Ọlọ́run má dà wọ́n láàmú, Ọlọ́run má gbé wàhálà bá wọn.
آمين.
Gbogbo àwọn àfáà jàǹkàjàǹkà tọ́lọ́run bá fi kẹ́lù wa lórí àwọn ìmáàmù ìmáàmù, gbogbo àwọn àgbààgbà bàbá wọ̀nyẹn tọ́lọ́run bá fi fẹ̀sìn rán tán sì ń jíṣẹ́ náà, Ọlọ́run máa lé wọn kún lálàáfíà, kò sì máa lé wọn kún ní fọkànbalẹ̀.
آمين.
Àwa ṣàdúrà fún gbogbo àwọn ọlọ́lá ọlọ́lá Tọ́lọ́run bá fi kẹ́lu wa, tìlú náà fi wà ń dúró, tí Islam ò fi ṣubú. Ọlọ́run má bọ̀lá wọn jẹ́, Ọlọ́run má dọ̀rọ̀ wọn rú.
Àmín.
Àwa padà dúpẹ́ fọ́lọ́run táwa náà wà nù ẹni tí wọ́n ń bá yàn sọ̀rọ̀ láyè yìí, tá a máa ń gbéra ńlé láyọ̀, tá a sì máa ń dáyè náà láyọ̀. Ọlọ́run má kúrò ẹ̀mí tiwa náà.
Àmín.
Mọ́jà sì sọ, mọ́jà sì wá gbọ́.
Àmín.
Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tó jẹ́ iṣẹ́ yìí tó sì gbé kalẹ̀, tí iṣẹ́ náà sì ń lọ lórí ọ̀nà tó dáa.
Sallallahu
Ọlọ́run bá lékún ìkẹ́ wọn, Ọlọ́run bá lékún ìgẹ̀ wọn. Àwọn sọ̀hábà tí wọ́n ṣe wàhálà tí Islam fi kárí gbogbo ayé pẹ̀lú ànábì, Ọlọ́run dákun jẹ́ ká lékún ìkẹ́ mọ́ bá wọn. Gbogbo àwọn àfáà jàǹkàjàǹkà tí wọ́n ti ṣiṣẹ́ yìí káwa tó dé, tí wọ́n kọ tírà kalẹ̀, tí wọ́n dà sójú afẹ́fẹ́ táwa ń rí kà ní gbogbo ìgbà. Àwọn bàbá wa agbóko yìí láti bàbá wa Alhaji Shitu Sani, kárí gbogbo àwọn àgbààgbà ọjọ́ náà lọ́hùn tí wọ́n ṣiṣẹ́ gudugudu tí Islam fi di tó rọ̀ nílùú Benin, tí wọ́n ti lọ sálì kíámọ́, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn, Ọlọ́run mọ́sà bá wa gẹ̀ wọ́n. Àwọn tó wọ́n fàyè lẹ̀ fún Dr. Abdulrahim àti Dr. Abdulhamid Shitu Sani, káàkiri gbogbo àwọn àfáà tí wọ́n ń bẹ ní Markaz àti gbogbo ibi tí àwọn Markaz yìí náà wà lágbàáyé yányán, Ọlọ́run mọ́sà máa wà pẹ̀lú wọn. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa kí gbogbo wọn jàmọ́ tẹ́ wọ́n sábà tẹ́tí sí ọ̀rọ̀ wa ní gbogbo ìgbà. Ọlọ́run ọba ò ní dà yín láàmú, Ọlọ́run ò ní fìtínà yín, Ọlọ́run ò ní wàhálà yín, ọlọ́lá ilaha illallah. Ọ̀rọ̀ tá a wá gbé lónìí tá a fẹ́ yẹ̀wò, òun náà ni ọ̀rọ̀ nípa Ànábì Musa àti àfáà wa tí ń jẹ́ Khidiru, tí ìrìn àjò jọ papọ̀. A ṣàlàyé díẹ̀ fúnra wa nípa ìtàn yẹn níwọ̀nba, tó ráyè yóò lè gbà wá ká lè sọ gbogbo ohun tó ṣẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a tún fẹ́ sọ ń pa rẹ̀ ni pé kí láǹfààní tá a fẹ́ rí nínú ìrìn àjò tó pa Musa àti Khidiru yìí pọ̀, tí ó máa jàǹfààní fún àwa náà tí a wà lónìí. Kí láàrí mú ń bẹ̀, ẹ̀kọ́ láàrí mú ń bẹ̀, á ṣàlàyé díẹ̀ fúnra wa. Ẹ̀rí bẹ́ẹ̀ yóò wù wá pé ká máa ká lọ pẹ̀lú wa ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́run ọba tí máa ń fi iṣẹ́ yìí ni kó fi yìn wá, kárí èrè ìbẹ̀jẹ̀ láyé, ká sì rí èrè ìbẹ̀jẹ̀ lálùkìyámà. Kọ́lọ́run má jẹ́ wá sì sọ, Ọlọ́run má jẹ́ á sì sọ, Ọlọ́run má jẹ́ sì wá gbọ́. Ọlọ́lá ilaha illallah. Naam.
وقف موسى عليه السلام في أحد الأيام خطيبا في بني إسرائيل.
Ọjọ́ kan nínú àwọn ọjọ́ ayé, Ànábì wa Musa
عليه الصلاة والسلام.
ó dìde lẹ́ni tí ń ṣe hútúbà fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó dìde lẹ́ni tí ń ṣe wáàsí fún wọn gẹ́gẹ́ bí ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Tá bá sì ń ṣe wáàsí bẹ́ẹ̀, ọjọ́ míì ọ̀rọ̀ tá a bá gbé wá yóò dùn mọ́ àwọn tí ń gbọ́ wa, yóò ṣe déédéé tí wọ́n ń fẹ́, yóò máa wú wọn lórí, yóò sì máa gò lójú wọn, inú wọn yóò sì máa dùn. Bọ́n bá wo wájú, tán bá wẹ̀yìn, tán bá rí pé ah, bàbá tó sọ̀rọ̀ yìí, kútùbà tá a gbọ́ lónìí, a fẹ́ lè máa gbọ́rọ̀ ẹ̀ rí.
فسألوه عن أعلم أهل الأرض.
Wọ́n wá ń bi Ànábì Musa pé bá a ṣe ń rí wọ yìí, kò fẹ́ lè má sẹ́lòmíì lẹ́yìn rẹ̀ mọ́ tó mọ ọ̀rọ̀ sọ báyìí, kò fẹ́ lè má sẹ́lòmíì lẹ́yìn rẹ̀ mọ́ tá à ń gbádùn báyìí, kò fẹ́ lè má sẹ́yìn ẹlòmíì lẹ́yìn rẹ̀ mọ́ lẹ́ni tó mọ ọ̀rọ̀ sọ, tó mọ àlàyé ṣe bí ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ yìí. Ǹjẹ́ nìkan tó ń bẹ tó mọ̀ jù wọ Musa lọ lérúlẹ̀ ayé yá gbọ́.
فأخبرهم بأنه هو أعلم من في الأرض.
Musa bá wo wájú, ó bá wẹ̀yìn, gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run ọba tọ́lọ́run ọba ṣe, ó ti mọ̀ pé kò tún lè sẹ́nìkan mọ́ lẹ́yìn òun tóun jẹ́ ànábì Ọlọ́run ọba yìí nínú gbogbo ẹni tí ń bẹ ń lù yìí. Ó gbàgbé pé Ọlọ́run ọba lọ́ba tí ń buni nímọ̀. Ó sì gbàgbé pé ẹni tó bá wọ Ọlọ́run ọba lọ́lọ́run ọba máa bù nímọ̀. Kì í ṣe gbogbo ẹni tó kéwú náà ló lè máa fọwọ́ ìmọ̀ sọ̀yà.
Allahu Akbar.
Kì í ṣe gbogbo ẹni tó kàwé náà ló lè máa fọwọ́ ìmọ̀ sọ̀yà. Mélòó mélòó ẹni tẹ́ máa fojú di, mélòó mélòó lẹni tí ò fara hàn.
Allahu Akbar.
Mélòó mélòó lẹni tó wà ń pamọ́ tó ṣe pé ń tẹ̀yìn sọ yẹn bí tẹ́ sọ ọ́ dé lẹ́mọ̀, ibẹ̀ ni tiẹ̀ ti bẹ̀rẹ̀. Anábì Musa wá wo wájú, ó wẹ̀yìn, ó ní tọ́ ìbéèrè tẹ́ béèrè yẹn, èmi gangan náà lẹ́ni tí mo mọ̀ ju gbogbo ẹni tí ń bẹ lórí ilẹ̀ lọ lásìkò tí mo wà yìí o.
فعاتبه الله تعالى لأنه لم يرشد الفضل إليه.
Ọlọ́run tẹ́ sì rí nì ibi tó fẹ́ràn àwọn ànábì rẹ̀ dé, tán bá ṣèṣe àbí tán bá gbàgbé àbí tí mistake kan bá wáyé nínú ọ̀rọ̀ wọn, lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run bá mọ̀ ń ta wọ́n jí. Ọlọ́run wá ń pe ànábì Musa pé tọ́ ibi tó kù sí nìyẹn, ìwọ ló lérò pé wọ́n ló nímọ̀ jù.
Allahu Akbar.
Tèmi Ọlọ́run bá sì ń bẹ ń bí tó lè darí ìmọ̀ yẹn sí mi, tó lè dá ọ̀rọ̀ yẹn padà sọ́dọ̀ èmi Ọlọ́run bá pé ha, Allahu alamu, Ọlọ́run ọba lọba tó mọ̀ ju gbogbo ẹ̀dá lọ, ó lè dá padà sọ́dọ̀ mi. Ṣùgbọ́n wọ́n ti wá rí pé lórílẹ̀ kò sẹ́nìkan mọ́ ìwọ náà ní torí pé ó jẹ́ ànábì Ọlọ́run lórí ilẹ̀. Ó wá darí ìmọ̀ yín sọ́dọ̀ rẹ pé wọ́n ló mọ̀ ju gbogbo ẹnikẹ́ni lọ, bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Musa ní bẹ́ẹ̀ ni mo sọ.
وأخبره بوجود رجل صالح هو أعلم منه في المجمع البحرين.
Ọlọ́run wá ń sọ Musa pé àìrìnjìnà náà ló jẹ́ orí ọ̀kẹ́rẹ́, abuké ọ̀kẹ́rẹ́, àìrìnjìnà náà ló jẹ́ orí.
أبوك أوكي.
Ló fi ń wọra rẹ níwò ẹni tó nímọ̀ jù nínú gbogbo àwọn èèyàn.
Allahu akbar.
Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ lásìkò táwa náà wà yìí, ẹlòmíín wo rẹ̀ bẹ́ẹ̀ pé níbi tó ń wà yìí kò sẹ́nìkan mọ́ tó tún mọ̀ nǹkan kan tóun, òun lòun mọ gbogbo nǹkan.
Allahu akbar. Allahu akbar.
Àrọ́fta ṣe à ń wàgà bàtí àǹkà àṣìyá.
وغابت عنك أشياء عرفت شيئا وغابت عنك أشياء.
Àrọ́fta ṣe à ń wàgà bàtí àǹkà àṣìyá. Ntò mọ ẹ̀yọ̀ kan ní àyìnbáyé nǹkan ló sọnù sí ẹ̀.
وأخبره بوجود رجل صالح هو أعلم منه في مجمع البحرين.
Ọlọ́run wá ń sọ fún ànábì Musa pé tọ́ ó rìnrìn àjò kan láìpẹ́ yìí. Lórí ìrìn àjò náà tó bá ti débi tí mo fẹ́ júwe fún ẹ yìí, ibẹ̀ ló ti rọ́kùnrin tó nímọ̀ jù ẹ́ lọ, ó lọ kéwu lọ́dọ̀ rẹ̀. Tó bá dijọ́ mi irú gbólóǹbẹ ò ní jáde lẹ́nu ẹ̀ mọ́. Mo yọ̀ǹda fún ẹ pé kó rìnrìn àjò. Tó bá ti rìnrìn àjò lọ Majma al-Bahraini, ibi tí odò ńlá méjì ti gbé pàdé. Lápèjúwe ká sọ pé ibi tó sà ọ̀sà ńlá ni àtòkùn mọ́ ti máa ń pàdé, bó ṣe pàdé ní Kútọ́nù bẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ bó ṣe pàdé nì, tó bá dérò ààyè bẹ̀ nílùú náà níjọ́ náà lọ́hùn, fàǹfà wáyé nú àwọn lọ́dọ̀ àwọn olùmọ̀. Ẹlòmíì ní Magribi ni, ẹlòmíì ní Bahrain lọ́hùn ni, wọ́n sà ṣàlàyé lóríṣiríṣi. Àmọ́ ń tá a fẹ́ lò ní pé àyè tọ́lọ́run bá júwe fún Ànábì Musa ni pé Majma al-Bahrain, ibi tí odò ńlá ńlá méjì gbé pàdé, bó o bá ti débẹ̀ ó rọ́kùnrin tó nímọ̀ ju wọ Musa lọ.
البحرين. فسأل موسى عليه السلام ربه عن كيفية الوصول لهذا الرجل.
Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ ìtàn tá a gbé kalẹ̀ yìí, àmọ́ ká lè ráǹfààní àsìkò lò àti ká lè rí pàpín ta torí ẹ̀ gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Tá bá wo dókítà wa Burahimi, kì í gbé nǹkan kan kalẹ̀ láì má fẹ́ yọ àǹfààní tí ń bẹ lábẹ́ ẹ̀ jáde. Ó ní àǹfààní wo la fẹ́ rí nínú ìtàn yìí? Ìtàn náà kọ́ lógo lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n àǹfààní tá a fẹ́ rí níbẹ̀, ẹ̀kọ́ títàn náà kọ́ wa, al-ibar wal-istifadati allati fi hadhihi al-qissa, àwọn àǹfààní àtòyé títàn ìfẹ́ kọ́ wa ló ṣe pàtàkì nínú ọ̀rọ̀ tá ń bá bọ̀ yìí. Anábì Musa wa ń bèrè pé wọ Ọlọ́run, oní tí ń bá ti dé Majma al-Bahraini, ń bá arákùnrin tó nímọ̀ jù mí lọ yìí, ń bá níbẹ̀.
فأمره بالخروج وأن يأخذ معه حوتا ويجعله بمقتله.
Ọlọ́run wá ń sọ fún Ànábì Musa pé ìrìn àjò tó fẹ́ rìn yìí, ìtọrọ nǹkan kan lọ́dọ̀ ẹ kò mú dání nínú tí ó padà ṣe ọ́ láǹfààní. Gbìyànjú kó mú ẹja kan dání nínú àwọn ẹja tó nílé.
حوتا
Mú ẹja kan dání nínú àwọn ẹja tó nílé, mú dání pẹ̀lú rẹ, kó gbé sínú àgò, kó gbé sínú àgò táwọn ìyá wa máa ń gbẹ́ja sí nì, ẹ́ làwọn eégún ń pè ní àgòdo, àbẹ́ẹ̀kọ́?
ويجعله في مقتله. Dáadáa.
Gbé sínú ẹ̀. Tó bá ti gbẹ́ja yẹn sínú ẹ̀, tó bá mú dání pẹ̀lú ara rẹ, tó bá ń rìn àjò náà, ó rí tí ó wúlò fún lọ́hùn.
وفي المكان الذي يفقد فيه الحوت يكون رجل صالح.
Tó bá ti wá ń lọ, tó ń lọ, tó ń lọ, ìrìn àjò tí Musa rìn kì í ṣe ìrìn àjò kékeré, ìrìn àjò gidi ni. Ìmọ̀ ń bẹ níbẹ̀ tá bá ti yá máa yọ jáde. Musa wá bọ́ sọ́nà lẹ́yìn tí ìrìn àjò yìí, Ọlọ́run wá ń sọ fún pé tó bá débi tẹ́jà yóò ti sọnù, tó rẹjà yìí mọ́, ẹja yìí ni ó ju ibi tí ọkùnrin tó fẹ́ kọ́ ẹni mọ̀, ẹja yìí ni ó ju ibi tí ẹ ti pàdé fún yín.
فانطلق موسى عليه السلام آخذا معه فتياه يوشع بن نون والحوت.
Musa wá jáde ńlé gẹ́gẹ́ bí àfáà àgbà. Ìmáàmù nìkan ò gbọ́dọ̀ dóde lọ, àfáà àgbà kan ò gbọ́dọ̀ dóde lọ, ó gbọ́dọ̀ mú ọmọ kéwú dání.
Allahu akbar.
Ẹ̀kọ́ ni Musa kọ́ wa yìí. Má máa lọ òde ní jáńpélé bí ẹni tí ò látọ́kù kankan lẹ́yìn.
Allahu akbar.
Mú èèyàn dání.
Allahu akbar.
Musa mú ọmọ kéwú rẹ̀ Yúṣà ọmọ Núnù, ó mú dání. Ó sì gbé ẹja tí Ọlọ́run bá ní kó gbé dání, kò mọ tó fẹ́ fẹja ṣe, kò sì mọ wúlò ẹja yẹn.
Walhutu.
Ẹja yẹn ẹja gbígbẹ ni, kò sẹ́mi lára rẹ̀ mọ́.
Allahu akbar.
Àmọ́ Ọlọ́run bá pàṣẹ fún, ó gbọ́, ó mẹ́ja dání, ó sì mú ọmọ kéwú rẹ̀ Yúṣàù ọmọ Núnù dání.
ولما وصل إلى الصخرة غلبهما نعاس وناما.
Wọ́n wá rìnrìn àjò yìí, wọ́n rìnrìn àjò yìí lọ́nu pápá.
Wọ́n rìnrìn àjò yìí lọ́nu pápá, kò sóúnjẹ, kò sómi, kò sí nǹkan kan. Àárẹ̀ wá bò wọ́n délẹ̀ gbàrú níbi tí ọ̀gangan pápá náà gbé fẹ̀.
ونام.
Àwọn méjèèjì wá sọ pé tọ́ ibi adé yìí àárẹ̀ ti dé, à ń gé tàn yẹn ní kankan kan ká lè rásìkò lò. Àwọn méjèèjì wá rí pé àtàfà àtọmọkéwú àárẹ̀ dé, oorun bẹ̀rẹ̀ sí kùn wọ́n wà náà máa wọ́n bá sùn.
ما فخرج الحوت من المقتل وهرب إلى البحر بعد أن شرب من عين ماء موجودة في صخرة يقال لها عين الخيال.
Ẹja tó wá gbé dání yìí, nígbà tí wọ́n sùn, ẹja ti jábọ́. Ẹja jábọ́ ńgbà tóorun ti gbé wọn lọ.
Allahu Akbar.
Ẹja jábọ́, ẹja jábọ́, játẹ̀já ọ̀jábọ́. Odò kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti sùn. Ìchẹ́lẹ̀rú omi ni. Ìchẹ́lẹ̀rú omi kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti sùn.
Allahu Akbar.
Ẹja yìí lábẹ́ àṣẹ Ọlọ́run ọba, ẹja yìí lọ jábọ́ sínú odò náà. Ìchẹ́lẹ̀rú omi yìí yàtọ̀ sí Majmal Bahrain ibi tí wọ́n ti fẹ́ pàdé.
Kharaini.
Orí bẹ́ẹ̀ àfáà mi, ẹja yìí jábọ́ sínú ìchẹ́lẹ̀rú omi yìí.
Dáadáa. Yuqalu laha ainul khayat.
Yuqalu laha ainul khaya. Omi yìí gbogbo nǹkan tó bá ti dòkú àbí gbogbo nǹkan tẹ́mi ò bá sí lára rẹ̀ tó bá wọnú omi yìí, ẹ̀mí gbọ́dọ̀ padà sára rẹ̀.
Idh ruddat lahu ruhu faharaba liqawli rasulillahi sallallahu alayhi wa sallam.
Kété tómi yìí kan ẹja yìí lára, Ọlọ́run dẹ́ ẹ̀mí tí ò sí lára ẹja yìí mọ́ tẹ́lẹ̀ dá padà sára ẹja náà.
Faharaba
Ẹja yìí bá sá pé hey, mo bọ́ lọ́wọ́ Musa àti Yúsáwù, mo bọ́ lọ́wọ́ wọn, mo rọ́nà àbáyọ.
liqawli. Allahu akbar.
Torí pé odò yìí jẹ́ odò kan táṣẹ Ọlọ́run bá ń bẹ nínú ẹ̀, tí gbogbo ohun tó bá ti kú, bó ṣe yàn gan ló kú lórí mu nínú omi yẹn, yóò dìde padà.
Allahu akbar.
Èyí ń máa jẹ́ kọ́ fọ́wọn tó sọ pé òkú tó ti kú Ọlọ́run ò lè gbé padà dìde mọ́. Wọn bá kákan omi yẹn sí lẹ́nu ni, yóò sì dìde sálì kìámọ̀ lọ́wọ́ ayé ni ò ní dìde sí mọ́.
Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, ẹja yìí bá tọ́ omi yìí wò, títọ́ tẹ́ja yìí tọ́ omi yìí wò lẹ́ẹ̀kan náà, ẹ̀mí padà sára rẹ̀, ó sì sá lọ.
Allahu akbar. Liqawli rasulillahi sallallahu alayhi wa sallam wa fi asli as-sakhrati aynun yuqalu laha al-khayatu.
Tẹ́ bá fẹ́ gbádùn ìtàn Musa àti Khidiru, ẹ rí díẹ̀ nínú Kùránì, ẹ sì wá lọ rí ìtókù nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad nínú hadisi Muslim.
Sallallahu alayhi wa sallam.
3000 kankan ni hadisi náà jẹ́ nínú hadisi Muslim. Òun lẹ́gbẹ̀rí ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀, ibẹ̀ làwọn àfáà tí wá mú tinú Kùránì àti tọ̀rọ̀ Ànábì, wọ́n da gbogbo ẹ̀ pọ̀. Àsìkò ò lè sí fún wa tá a máa yanjú gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n lẹ́nu kan, ńgbà tẹ́jà yìí tó fomi kan ẹnu náà, tó fi tẹ́jà yìí fẹnu kan omi tí a sọ yìí,
Fatakharraka
lẹ́ẹ̀kan náà eré ẹ̀ bá yí padà lẹ́ẹ̀kan náà, ara ẹ̀ yí padà lẹ́ẹ̀kan náà ló dẹja ayẹ̀.
wansalla minal miqtali.
Ó bá kó nínú àgò tán fi sí, ara rẹ̀ bẹ̀rẹ̀ sí mi pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Iná ẹ̀ mọ ẹja tó bá wà láàyè. Àwọn ìyá wa ní mọ̀ mọ iye ẹja tó bá wà láàyè tó bá fẹ́ rọ ẹja, wọ́n ní tí ò tí ì kú, tí bá ti ń gbéra báyìí inú wa máa dùn, wọ́n rà á, wọ́n á sì rà á.
Allahu akbar.
Ẹja yìí bá gbéra kó nínú àgò tán gbé sí, ó bá bọ́lẹ̀.
وقد منع الله تعالى جريان الماء في المكان الذي غرب الحوت.
Lọ́lá ntí Ọlọ́run fẹ́ fẹja yẹn ṣe fún Musa, ńgbà tẹ́jà yìí bọ́ sínú odò, Ọlọ́run dá ṣíṣàn odò náà dúró.
Allahu akbar.
Ó dá ṣíṣàn ẹ̀ dúró pé tó bá ń ṣàn lọ yóò wá lọ lọ pátápátá tí Musa ò ní rí mọ́. Ó sì ní tí ẹja yẹn fẹ́ ṣe lọ́dọ̀ ànábì Musa tọ́lọ́run bá fi ní kó mu dání. Ọlọ́run wá dá ṣíṣàn ẹja náà dúró, ẹja yìí wá ń jà pátápátá, ń jà pátápátá láàrin méjì níbi tó wà.
وعندما استيقظ موسى عليه السلام تابع مسيره دون أن يتفقد الحوت.
Ńgbà tí ilẹ̀ mọ́, ẹni tó rẹ̀ tó sùn, òun náà lànàbì Musa, séèyàn ni yóò rẹ̀.
عليه dáadáa.
Ìrìn àjò pé mo fẹ́ lọ wá màá ṣe ìrìn àjò kékeré, a kì í gbélé ẹni nímọ̀. Àǹfààní bọ̀ rẹpẹtẹ, a kì í gbélé ẹni nímọ̀. Ó wáyé ìmọ̀ lọ ni.
Allahu akbar.
Wọ́n ní utrubul ilma walau kana fi síìnì, ẹ wá ìmọ̀ lọ kódà kó jẹ́ lù síìnì. Àwọn àfáà ní hadisi kọ́.
Dáadáa.
Àmọ́ àárí àǹfààní bẹ̀ pé àìgbélé ẹni fi ṣe kí ni o, fi wá ìmọ̀. Musa wá dìde ńgbà tí àárẹ̀ bá lọ tán lára rẹ̀ pẹ̀lú ọmọ rẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ ìrìn àjò wọn padà náà bá ń lọ.
تابع مسيره دون أن يتفقد الحوت فقال تعالى
Àárẹ̀ tó kó lára tiwọn yìí, ara wọn yá, wọ́n wá gbọ́nà wọn, wọ́n ń lọ láì rántí mọ́ pé àwọn mẹ́ja kan dání tí ń ṣìkẹta wọn.
Wọ́n gbàgbé yányán, wọ́n bá mọ̀nà wọn wọ́n lọ.
وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ المجمع البحرين أو أمضي حقبا.
Afá mi agbẹ́sìnga, tàbá ní a máa lọ wọnú àyà kọ̀ọ̀kan fi máa ṣẹ̀rí ibi tá ń lọ yìí.
Naam. Dáadáa.
A nílè dọ́kankan ibi tá a fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣáà lẹ́nu kan Ọlọ́run wá ń fún wa nírònú Alukurani wípé kí ni Musa àtọmọ ìyá rẹ̀ àtọmọ kéwù rẹ̀, wọ́n ní ibi táwọn ń lọ náà làwọn ó lọ. Ibi tọ́lọ́run bá júwe fáwọn tí ń jẹ́ Majma al-Bahraini, ibẹ̀ náà làwọn ń lọ báyìí.
Lẹ́yìn.
Wọ́n wá bọ́ sọ́nà wọ́n ń lọ.
فلما جاوزا قال لفتاه آتنا غداءنا قد لقينا من سفرنا هذا نصبا.
Làkọ́dí ńgbà tí wọ́n wá ń lọ gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fúnra tẹ́lẹ̀, ńgbà tán débi tán dé àárẹ̀ dé. Ànábì Musa wá ń sọ fún ọmọ kéwù rẹ̀ pé oúnjẹ wọn bá díẹ̀ tá a mú dání.
Tọ́.
Ẹ̀kọ́ nìyẹn fún onírìn àjò tó bá fẹ́ rìnrìn àjò, ó di oúnjẹ dání.
Allahu akbar.
Torí pé o mọ ibi tébi ó ti pa yín.
Allahu akbar.
Ẹ mọ náà ní táwọn fẹ́ lọ sí hajj, wọ́n ní ká mú ẹja díẹ̀ dání, ká mú tàbíọ́kà dání, ká mú gàrí dání. Ọ̀nba ń ta kọ́kọ́ fi mọ túnra ṣe náà kó tó di pé àmọ́ àrò oúnjẹ rà lọ́hùn.
Àtàgúngún. Laqad lakina min safarina hadha nasaba.
Iná mi ń sáfàrí náà àzá ànàsọ́bá. Ọmọ yìí gbóúnjẹ jáde ká jẹun, torí pé a ti rí wàhálà lọ́nà lórí ìrìn àjò wa tá à ń rìn, gbóúnjẹ jáde ká jẹun.
Qala ara'ayta iz awayna ila sakhrati fa inni nasitu al-huta.
Ó ní bàbá mi, àfáà mi, má jẹ́ ń purọ́ fún ọ. Níbi tá a ti dọ̀bálẹ̀ àbí ibi tá a ti dùbúlẹ̀ pé ká sinmi díẹ̀, mo mọ̀ ti gbàgbé ẹja síbẹ̀. Wọ́n ti gbé ìrìn àjò wọn, wọ́n ti ń lọ nù ní. Nígbà tí wọ́n ti sùn tán dìde ni bàbá nítọ̀ àlè tó lè máa lọ báyìí láláì fi nǹkan kan sẹ́nu. Ọlọ́run sáà ní ká mú kùtù dání.
Dáadáa.
Àbẹ́ẹ̀kọ́, ẹ̀hẹ́n, a lè máa lọ láláì mọ wá nǹkan kan sẹ́nu láláì ṣe kínní.
Bẹ́ẹ̀ ni.
Ó wá ń sọ fún àfà rẹ̀ wípé bàbá mi ò mọ bí ìṣe sọ fún yín ni.
Fa inni nasitu al-huta.
Mo ti gbàgbé ẹja síbi tá a sùn sí.
Wa ma ansanihi illa shaytan an adhkurahu wattakhadha sabilahu fil bahri ajaba.
Ó ní mi ò mọ bí ìṣe sọ fún yín ni. Ìgbà tá àárẹ̀ bò yín mọ́lẹ̀ tẹ́ sùn, tá àárẹ̀ bò èmi náà mọ́lẹ̀ tí mo sùn. Ṣùgbọ́n mo rí ẹja yìí ńgbà tó jábọ́ tó kó nínú àgò tó mọ́nà rẹ̀ tí ń lọ tí ń lọ tí ń lọ, ó ti bọ́ sínú odò ńlá kan níwájú wa lọ́hùn ibi ta kó.
فعاد إلى المكان الذي فقد فيه الحوت.
Musa nítọ́ a lè lọ́bì kan láláì rẹja yí padà. Ǹjẹ́ ó bá jẹ́ bẹ́ẹ̀ bí arìnrìn dé, á tún padà sẹ́yìn. Á padà sẹ́yìn, á lọ́wọ́ ẹja yìí kàn. Ibi tán ti á padà.
فوجد العبد صالح.
Ẹja yìí ni wọ́n ń wà lọ lọ́lá pọ́lọ́wọ́n ọba ò jẹ́ kí omi gbẹ́ja lọ.
Allahu akbar.
Ibi tẹ́ja yìí gbé ń jà pàtàpàtà, wọ́n wo ìpàṣẹ, wọ́n tọ ìpàṣẹ ibi tẹ́ja náà gbà. Ìpàṣẹ ibi tẹ́ja náà gbà, òun náà ń tọ̀ lọ títàn lọ débi Bahrain yìí, níbi odò ńlá yìí.
Fawajada al-abdu salih.
Fàwájáda ibẹ̀ náà ti rí ẹ̀rọ Ọlọ́run ọba dáadáa tọ́lọ́run ọba ní yóò kọ́ Musa ní kéwú, yóò kọ́ Musa ní mọ̀.
Allahu akbar.
Ibẹ̀ náà ti lọ ọ̀rọ̀ ọmọkùnrin yìí nídúró gbàǹdà.
Qala ta'ala.
Ọlọ́run wá ń sọ báyìí fún wa pé
Qala dhalika ma kunna nabghi fartadda ala atharihima qasasa fawajada abdan min ibadina atainahu rahmatan min indina wa 'allamnahu min ladunna ilma.
Ọlọ́run ní ànábì Musa ipasẹ̀ ẹja ní ń tọ̀ lọ. Ìgbà tí ń tọpasẹ̀ ẹja lọ títí tó lọ gánni tó fẹ́ gánni onítọ̀, à ń wọ owó lọ àpàdé yìí.
Allahu akbar.
Ẹni à ń wà lọ náà láti rí lọ́ọ̀kan yìí. Ọ̀rọ̀ ẹja ti bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan.
Allahu akbar.
Àwọ̀ ẹja mọ́, ẹja la gbòòrò pa afẹ́ wá wá bí, ṣùgbọ́n ń ta rí níwájú wa yìí, òun náà la wá wá. Ẹni tá a sì wá wá yìí, ẹnìkan ni tọ́lọ́run bá kẹ́ nínú ọpọlọ, ẹnìkan tọ́lọ́run bá kẹ́ nínú iyì, ẹnìkan lọ́lọ́run bá kẹ́ nínú ìmọ̀. Àtẹ iná omi ladùn náà ẹlẹ́mà ìmọ̀ àtọ́dọ̀ Ọlọ́run ọba lélẹ́yìí gbé dání, ilmu làdùn ní ló ń gbé dání.
Na ilma. Allahu akbar.
Ìtumọ̀ pé ìmọ̀ oríṣi mẹ́ta ní ń bẹ.
Allahu akbar.
Á wà bọ́ síbẹ̀ tó bá ti yá. Ìmọ̀ tá a fárakùnrin yìí, ilmu làdùn ní kò sáfà kan tó kọ tààrà látọ̀dọ̀ Ọlọ́run ọba ní ìmọ̀ yẹn ti wá sọ́dọ̀ ẹ̀ láti lè kọ́ Musa lẹ́kọ̀ọ́ pé má tún sọ ọjọ́ mi ìmọ̀ gbé wọ̀ lónímọ̀.
Duni. Allahu akbar.
قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا.
Àlàyé wá níbẹ̀ pípọ̀ pé báwo náà ṣe dára wọn mọ̀, báwo ni Musa ṣe mọ̀, báwo lòun náà ṣe mọ̀ Musa. Lẹ́sẹ̀kẹsẹ̀ Musa ti dá mọ̀, òun náà ti dá mọ̀ pé ẹni tán rán mi sí pé kí n lọ kọ́ ní mà ní. Àyè ò lè gbà wá tá a máa sọ gbogbo ẹ̀ yányán. Ṣùgbọ́n Musa dojú ọ̀rọ̀ kọ́lẹ̀ kan náà pé bàbá wa.
Hal attabi'uka.
Bàbá wa, ǹjẹ́ a lè tẹ̀lé yín?
Ala an tu'allimani mimma ullimta rushda.
Ẹ̀yin náà ni mo wá wá, mo ti bọ́ sọ́nà láti àìmọye ọjọ́ tí mò ń wá bọ̀. Ǹjẹ́ ẹ lè jẹ́ ń tẹ̀lé yín tẹ́ fi dùn mí nímọ̀ n tí ń mọ̀ nínú gbèsè ayé tí mo fi ń bàbá rárá mi tọ́lọ̀ ní rárá mi ò mọ nǹkan kan kì í súnmọ́ yín, ǹjẹ́ lè jẹ́ ń tẹ̀lé yín kí n mọ díẹ̀ mbẹ́.
Qala innaka lan tastati'a ma'iya sabra.
Àfa wa ń sọ fún ọmọ kéwù rẹ̀, àfa ń sọ fún ọmọ kéwù rẹ̀ wípé ìmọ̀ ìṣe ń tà kì í mọ́lẹ̀ lójijì, ẹni bá ní sùúrù ló lè nímọ̀. Làfáà ní aláǹtàna lálẹ́mà lè ẹlẹ́mà ilá bèsè ìtàtí a lè túmọ̀ lè máa ya gbogbo gbogbo bẹ̀. Àfáà ló lè nímọ̀ tó o bá ní nǹkan mẹ́fà.
Innaka lan tastati'a ma'iya sabra.
Àfáà náà wá ń sọ fún Musa wípé hey, ìmọ̀ ló ló fẹ́ kọ́. Ṣùgbọ́n mo mọ̀ pé ò ní lè ní sùúrù kí n kọ́ ẹni mọ̀. O lè ní sùúrù tó mo ti rí lára rẹ pé èèyàn ńlá nìyẹn, ànábì Ọlọ́run ọba sì nìyẹn. Ṣùgbọ́n èmi tó rí mi ò ṣe ànábì Ọlọ́run, ẹrù Ọlọ́run ọba lèmi. Ṣùgbọ́n
ma lam tuhit bihi khubra.
Kó tó lè rí mọ̀ gbà nípa gbogbo ohun tó mọ̀, o gbọ́dọ̀ dá ara rẹ padà wérí sùúrù. Sùúrù yẹn ló tán lóde òní. Àwọn ọmọ kí ó fẹ́ wálé kí ó lẹ̀ kán náà kán mọ gbogbo ẹ̀ kán máa lọ ni.
Allahu Akbar.
Wọn ò fẹ́ ní sùúrù rárá rárá rárá. Kán mọ gbogbo ohun tó fẹ́ mọ̀ lẹ́ẹ̀kan náà kán lọ. Kódà ọ̀gá wa bàbá wa yìí ṣìtú sáré sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ àjò oníjọ́ náà lọ́hùn.
Allahu Akbar.
Ó ní ẹ̀yin fẹ́ wá kẹ̀kàn kó gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà kẹ́ máa lọ. Ṣé nítorí pé àwọn bàbá yín gbòǹgbẹ àfáà náà lẹ fi ń ṣe bẹ́ẹ̀? Ẹ̀rí bẹ́ẹ̀, ká tó kọ́ yín lọ́kàn ẹ̀ lẹ́ ti mọ̀, ká tó kọ́ yín lọ́kàn ẹ̀ lẹ́ ti mọ̀, ẹ fẹ́ kó pọ̀ lẹ́ẹ̀kan náà kẹ́ máa lọ ni.
Allahu Akbar.
Kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ ṣe sùúrù. Ànábì Musa, wọ́n sọ fún Ànábì Musa pé nítorí wá wá yìí o, ọ̀rọ̀ sùúrù ni o. Ọ̀rọ̀ sùúrù ni o, bó o bá tẹ̀lé ní sùúrù, o lè bá mi rìnrìn àjò. Ó sọ bẹ́ẹ̀ fún.
أصر موسى عليه الصلاة والسلام على صحبته وأخبره بأنه لا يخالف أمره.
Ànábì Musa ní bàbá wa àfáà mi ẹ jọ̀ọ́, mo gbọ́dọ̀ tẹ̀lé yín ni, mi ò sì ní yapa àdéhùn tá a bá jọ ṣe. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kí n ṣe lórí ìrìn àjò yìí máa ṣe, mi ò ní yà yín lẹ́nu, mi ò sì ní yapa ẹnu pẹ̀lú yín. Ẹ jẹ́ ń bá yín lọ, ẹ jẹ́ àjọ máa lọ.
فوافق الخضر بشرط ألا يسأله موسى عليه السلام عن شيء حتى يبين له هو ما قد ينكره.
Àfáà wa Khidiru tí ń jẹ́ àfáà Musa níjọ́ náà lọ́hùn, kì í ṣànábì Ọlọ́hun, àmọ́ wòlíì Ọlọ́hun ọba ni, ẹrù Ọlọ́hun ọba rere ń tọ́lọ́hun ọba bùn ní kẹ̀, tọ́lọ́hun ọba bùn ní mọ̀ látọ̀dọ̀ ẹ̀, kò kí ó lọ́dọ̀ àfáà kan.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, fúnra Ọlọ́hun lọ́lọ́hun ọba bùn ní mọ̀. Ó wá ń sọ fún Musa pé májẹ̀mú wa ni pé bàbá jọ ń rìnrìn yìí, gbogbo ohun tó ń bá rí tí bá ń yà ẹ́ lẹ́nu, gbogbo ohun tí ò bá tẹ́ ẹ lọ́rùn, ṣe sùúrù títí títí kí n fi agbára mi, kí n fi àsìkò tí n fi ṣàlàyé fún ẹ, tí mo fi ṣàlàyé fún ẹ. Ẹ̀yin jàmáà wa, pẹ̀lú ògo Ọlọ́run, tí a bá ti padà wá nínú ìkọ̀run wa kejì, a máa bá láyé bọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
فوافق الخضر موسى عليه السلام بشرط ألا يسأله موسى عليه السلام عن شيء حتى يبين له ما ينكره.
Àfáà Khidiru ìwọ́n ń sọ fún ànábì Musa pé mo ti gbà ìrìnàjò yóò jọ pàápọ̀, ṣùgbọ́n tí mo fẹ́ béèrè lọ́dọ̀ rẹ ni wípé tá a bá bẹ̀rẹ̀ sí ìrìnàjò yìí, ó pẹ̀nu ẹ̀ mọ́ díẹ̀. Gbogbo ohun tó bá rí tí bá ń yà ẹ́ lẹ́nu, ìmọ̀ ló wá kọ́, O gbọ́dọ̀ máa béèrè lẹ́sẹ̀kẹsẹ̀ títí tá a fi rìnrìn àjò yìí débi tá a fi rìnrìn àjò yìí dé tí fi ṣàlàyé tó fà tí mo fi ṣe nǹkan kọ̀ọ̀kan, nǹkan ẹni mọ̀ nípa tó fà tí mo fi ṣe nǹkan kọ̀ọ̀kan fún ẹ kó lè máa jàǹfààní fún ẹ.
قال ستجدني إن شاء الله صابرا ولا أعصي لك أمرا.
Ànábì
قال فإن تبعتني فلا تسألني عن شيء حتى أحدث لك منه ذكرا.
àlàyé náà ló wáyé nínú Alukurani gẹ́gẹ́ bá a ṣe sọ pé a máa gbọ́ apá kan ọ̀rọ̀ yìí nínú Alukurani, a sì máa gbọ́ àlàyé tó kù nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ànábì Musa ń fún bàbá rẹ̀ àfáà rẹ̀ lésì, àfáà wa Khidiru lésì pé pẹ̀lú ògo Ọlọ́run ń ṣe sùúrù fún yín, ń sì máa wò yín níran, mi ò sì ní béèrè nǹkan kan títí tá a fi rìnrìn àjò délẹ̀ tẹ́ fi kọ́ mi ní ìdẹ́fẹ́ kọ́ mi.
وقد تفجأ موسى عليه السلام باقتلاع الخضر أخذ ألواح السفينة بالقدوم.
Ńgbà tí wọ́n wà ń lọ tán bọ́ sórí ìrìn àjò yìí, bàbá wa Khidiru àti ànábì wa Musa wọ́n rọ́kọ̀ ojú omi kan tí ń bọ̀.
عليه الصلاة والسلام.
Ọkọ̀ ojú omi yìí ń bọ̀, àwọn èèyàn tí ń bẹ nínú ẹ̀. Wọ́n wá dá ọkọ̀ ojú omi náà dúró pé ẹ̀yin ará bí ẹgbẹ́ wa naam.
لا فأنكر فعله الذي لا يناسب الإحسان الذي قدمه أهل السفينة لهما.
Ọkọ̀ yìí náà wá dá dúró yìí, làwọn àwọn tí ń bẹ ní ọkọ̀ náà wọ́n ti dá Khidiru mọ̀ tẹ́lẹ̀.
الله أكبر.
Nígbà tí wọ́n ti dá mọ̀ ní a bàbá yìí ni ẹrú Ọlọ́run bá yìí ni ẹ wọlé, a nígbó kan lọ́dọ̀ wọn pẹ̀lú àlejò rẹ tẹ́jọ́ rìn, ẹ̀yin ẹ wọlé torí pé èèyàn mímọ̀ ní náà bá gbé wọn. Ibi tán tí wọ́n ń lọ tí wọ́n ń lọ tí wọ́n ń lọ tí wọ́n ń gbádùn ọkọ̀ ojú omi lọ.
وقد تفجأ موسى عليه السلام باقتلاع الخضر أخذ ألواح السفينة بالقدوم.
Agbami omi náà wà, agbami omi náà wà ní ẹ̀rọ Ọlọ́run ọba tí ń jẹ́ àfa àti Musa Khidiru wa bàbá wa Khidiru yìí. Ó bá fa apá ọkọ̀ yìí ya, ó fa apá ọkọ̀ yìí ya, ló jẹ́ nǹkan ìmọ̀ lójú Musa lẹ́sẹ̀kẹsẹ̀ pé àwọn tó ṣe wá lóore tí wọn ò gbowó.
الله أكبر. فأنكر فعله الذي لا يناسب الإحسان الذي قدمه أهل السفينة.
Ó ní ìyẹn a lè fi àìmoore, ìyẹn a lè fi àìmoore fi san oore fún ẹni tó ṣe wá lóore báyìí. Ṣé ànábì Ọlọ́run làwọn tán ti mọ tó dáa tán sì mọ tí ò dáa lọ́dọ̀ tiẹ̀ gẹ́gẹ́ bó ṣe gbọ́ yé sí lódùn wọn mọ̀ tó ní ẹni tó ṣe nǹkan mọ́ nítorí nǹkan tó ṣe nǹkan tiẹ̀. Ó fa apá ọkọ̀ ya, lànábì Musa bá gbàgbé pé wá wá bàbá yìí, àìsàn bíi fẹ́ni tó bá ṣoni lóore, àwọn náà ṣe wá lóore wọn gbowó, wọn gbé alọ́fẹ̀ẹ́, ó tún fẹ́ ba ọkọ̀ wọn jẹ́, èé ṣe tó ṣe bẹ́ẹ̀.
فما كان من الخضر إلا أن ذكره بشرطه فاعتذر إليه موسى عليه السلام.
Bàbá wa Khidiru bá bojú wẹ̀yìn, ó ní ọmọ mi, àfáà mi, tó fẹ́ kéwú tó fẹ́ gbàmọ̀, àti ní májẹ̀mú lérò ọ̀rọ̀ tẹ́lẹ̀ pé gbogbo ohun tó bá tí ń bá ṣe ò gbọ́dọ̀ bí mi o, ò gbọ́dọ̀ sọ sí, máa wò mí ràn kó máa wà láyé tí ń padà ṣe fún ẹ lórí ẹ̀ tó bá yá.
الله أكبر.
Ànábì Musa ní ẹ má bínú àfáà, ẹ má bínú, èyí tó ní ṣerú ẹ̀ mọ́, èyí ní dáhùn mọ́, ẹ sáà já máa lọ bẹ́ẹ̀, èyí ní dáhùn mọ́, ẹ má bínú, ẹ má já mi bọ́, ẹ já máa lọ.
الله أكبر. وحينها وقف عصفور على طرف السفينة وأراد أن يشرب من ماء البحر.
Wọ́n sún síwájú díẹ̀, lọ́kàn nínú àwọn ọmọ ẹyẹ, àwọn ẹyẹ kéékèèké wọn ẹ̀hún fóòrò, ó bá bà sétí ọkọ̀ yìí ní wọ́n na ẹnu ẹ̀ ní fi mú mi nínú odò, ń na ẹnu ẹ̀ ní fi mú mi nínú odò. Musa ń wò ó, Khidiru ń wò ó.
فنقر فيه نقرة فشبه الخضر مقدار ما لديهما من العلم مقارنة بعلم الله تعالى.
Ẹyẹ tí wọ́n mú mi yìí, ẹyẹ tí wọ́n mú mi yìí, Khidiru wa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé ah, mo mà dúpẹ́ tọ́lọ́run bá fún mi ní mọ̀ tí mo mọ̀ tí mo lè sọ lára omi tẹ́yẹ yìí mu yìí.
الله أكبر.
Musa ń wo Khidiru níran pé àbí yóò tún ṣe nǹkan fẹ́ yẹ ni. Ẹyẹ wa mu tó fẹ́ mu ń lọ. Khidiru wa ń sọ Musa pé àtiwọ́ Musa àtèmi náà Khidiru, wọ́n bá ń tá a mọ̀ ní mọ̀ ni wọ́n bá omi tí ẹyẹ yìí mu lára òkun ńlá yìí.
Allahu Akbar.
Wà máa ó tẹ tó mìíràn lẹ́lẹ́mẹ̀ẹ́la kọ́lẹ́lá.
Min al-ilmi illa qalila.
Àfa ló mọ̀ bẹ́ẹ̀, tíntì kan tíntì kan lásán la fi hàn ọ́ nínú mọ̀ ló bẹ̀rẹ̀ sí ya wèrè kiri ìgboro.
Allahu Akbar.
Tíntì kan nínú mọ̀ Nínú àwọn ìmọ̀ lọ́lọ́run bá fi mọ̀ ẹ́ ló bẹ̀rẹ̀ sí sọ́ra rẹ̀ di bàbàrà nígboro wà máa ó ti tán mi náà lẹ́lẹ́mẹ̀ẹ́la kọ́lé ìlà díẹ̀.
من العلم إلا قليلا.
Kídírù ń sọ fún Musa pé torí wọn bá omi tẹ́yẹ yìí fẹnu ẹ̀ mu nínú òkun, òun náà ni déédéé ìmọ̀ tèmi Kídírù ní àtẹ̀tí wọn Musa mú ní gbogbo màá wa ojú bẹ́ẹ̀ lọ lára òkun gbarami gbarami yìí. Ìmọ̀ nǹkan ńlá tó fẹ̀ ni wọ́n bá díẹ̀ tá a ní ni wọ́n bá díẹ̀ omi tí ẹyẹ yìí mu tó sì fò lọ.
ونزل من السفينة ومشي على الساحل
Tọ́ ọkọ̀ wa sọ Musa àti Kídírù kalẹ̀, wọ́n wá bọ́ sétí òkun, wọ́n bọ́ sétí odò, wọ́n wá ń lọ.
حتى شاهد الخضر غلاما يلعب مع رفاقه.
Ànábì wa Musa pẹ̀lú àfá rẹ̀ wọ́n ń lọ. Kídírù tí ń jàfà Musa, ó wá rọ̀ ọmọ kékeré kan tí ń ṣiṣẹ́, tí ń ṣeré pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀.
فأمسك برأسه
Kídírù bá gbá ẹ̀rí ọmọkùnrin yìí mú,
واقتلعها
ló yọ oríkò lọ́rùn náà,
فقتله.
ló pa ọmọ yìí dà sílẹ̀ ńlẹ̀, ó pa á lẹ́sẹ̀kẹsẹ̀. Ni Musa ní gbágà, èwo lèyí?
الله أكبر،
Irú àfá wo lèyí? Èèyàn ló pa yìí, ó pa ọmọ kékeré, ọmọ kékeré tí ò tí ì dà nǹkan kan ló pa báyìí.
الله أكبر.
Ah, ó tún jẹ́ kàyéfì fáfá rẹ̀ pé ẹwẹ́ ń tá a fẹ́ kọ́ńkéwú tá a sì.
فما كان من الخضر إلا أن ذكره بشرطه مرة ثانية.
Ó ní Kídírù sọ Musa pé ó délé kejì, mo sọ fún ẹ pé gbogbo ohun tí ń bá ṣe, gbogbo ohun tó bá yà ẹ́ lẹ́nu, gbogbo ohun tó bá rírú ẹ̀ rí, àbí gbogbo ohun tó bá yàtọ̀ sí ìmọ̀ tí wọ́n ní, farabalẹ̀ fún mi kówó èsì tí ń fún ẹ lórí ẹ̀. Ó di méjì, mọ́tò ṣe bẹ́ẹ̀ mọ́.
واعتذر إليه موسى عليه السلام.
Musa ní àfáà mi, ẹ má bínú, ẹ má bínú, ara mi ò gbá ni, ó dà mi ò ní sọ bẹ́ẹ̀ mọ́, mi ò ní béèrè kankan mọ́, ẹ jẹ́ á máa lọ.
وتابع المسير حتى وصل إلى قرية رفض أهلها ضيافتيهما.
Wọ́n wá ń lọ, wọ́n wá ń lọ, wọ́n wá ń lọ, ṣe máa pórí ìrìn àjò ni wọ́n wà. Onírìn àjò, ebi ó máa pa, òǹgbẹ ó máa gbẹ. Wọ́n wá dé ìlú kan nínú àwọn ìlú tó súnmọ́ ibi tí wọ́n ń lọ. Ńgbà tí wọ́n dé ìlú náà, àwọn aráàlú náà kọ̀ pé ànálejò kankan tá a fẹ́ ṣe yín, ebi ó pa yín kú ni, kò sómi tá a fẹ́ fún yín mu, bẹ́ẹ̀ ni kò sóúnjẹ kankan tá a fẹ́ fún yín, ẹ mọ́nà yín padà kẹ́ máa lọ.
فرأى الله أكبر. فرأى الخضر فيها جدارا مائلا يوشك على السقوط
Wọ́n wá rí níbi tí wọ́n gbé ń lọ ní Kídírù wá rí ògiri kan nínú àwọn ògiri ìlú náà kan tó fẹ́ wó.
فعدل ميله.
Ó ti ń ṣe bíi pé ó fẹ́ wó. Kídírù wá sọ fún Musa pé jẹ́ ká na ògiri yìí ró padà, ká na ògiri yìí ró padà kó má dàrú, kó sì má wó dànù.
وأخبره موسى عليه السلام لو أنه أخذ أجرا على فعله لتمكن من الحصول على الطعام الذي رفض أهل القرية.
Ó ní ìwọ àfáà mi yìí tọ́, bó bá wù ẹ́ o ṣe rere, bó bá wù ẹ́ a ṣe bí, èyí tó o ṣe yìí mi ò gbọdọ̀ mọ́ sọ̀rọ̀ sí. Àwọn eléyìí tó kọ̀ pé àwọn ò ní fún wa lóúnjẹ jẹ, tọkọ̀ pé àwọn ò ní fún wa lómi mu, ògiri wọn tún fẹ́ wó, ó tún ná ògiri náà ró fún wa. Èyí ṣe tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, ò bá jẹ́ ká béèrè owó iṣẹ́ tá a ṣe yìí lọ́dọ̀ wọn, ká lè rówó fi jẹun, ká lè rówó fi rómi mu, ò bá jẹ́ ká béèrè owó lọ́dọ̀ wọn lérí iṣẹ́ tá a ṣe yìí.
فما كان من الخضر إلا أن أخبره بأن لحظة فراقهما.
Kídírù wá ń sọ Musa pé tọ́, ó ti wá tó gẹ́ báyìí, mo sọ fún ẹ pé gbogbo ohun tí ń bá ṣe máa ní farabalẹ̀ fún mi, sì máa ní sùúrù láti béèrè ọ̀rọ̀. Bó o bá béèrè ọ̀rọ̀ tó bá ní farabalẹ̀ fúnra mi ní ṣàlàyé fún ẹ. Kó wá ríbi tá a dé yìí, àsìkò tá a fẹ́ ya ara wa náà láti dé yìí. Mi ò sì ní jẹ́ ká ya ara wa láláì ṣàlàyé gbogbo ohun tí mo ṣe lẹ́ọ̀kọ̀ọ̀kan fún ẹ, kó má bàa máa lọ pẹ̀lú ohun tó ń rò sí mi, kó má bàa máa lọ pẹ̀lú ohun tó ń rò sí mi pé àbẹ́ èèyàn kéèyàn ni mí, àbí mi ò mọ nǹkan kan ká tó máa sọ pé mi ni ìmọ̀ kọ ẹni mọ̀. Wá dóko wá gbọ́ àlàyé nípa gbogbo ìrìn àjò tá a jọ rìn, wá gbọ́.
فأما السفينة والضرر الذي ألحقه بها
Tó wá rọ́kọ̀ ojú omi nítorí ibi tá a ti bẹ̀rẹ̀ nínú ni, ibi ọkọ̀ ojú omi tí mo fapá yẹ̀yà tí ń jẹ́ ìmọ̀ fún ẹ, tí ń jẹ́ ìbànújẹ́ fún ẹ pé wọ́n ṣoore fún wa, à ń fi bífi sán, mi ò fi bífi sán oore mo ṣe fún wọn.
فما كان ذلك إلا للتخلص من الظلم ملك كان يأخذ كل سفينة صالحة من أهلها عنوة.
Tó bá rí pé mo fapá ọkọ̀ náà ya, jẹ́ ó máa yẹ pé ta bá rìn síwájú díẹ̀, Àwọn ọlọ́pàá tí ń bẹ lójú ọ̀nà tá a kọjá lára wọn nì tá a fojú yẹpẹrẹ wo ọkọ̀ náà. Mo mọ tán fẹ́ ṣe tẹ́lẹ̀, tọkọ̀ yẹn bá wà dáadáa, tọkọ̀ yẹn bá wà lálàáfíà, tí ń dán tó ń dùn wò. Gbogbo ọkọ̀ dáadáa bẹ́ẹ̀ tó bá kọjá nírú iwájú àwọn ọlọ́pàá wọ̀nyẹn, ọba ìlú náà pàṣẹ pé kán gbà á lọ́wọ́ wọn, kó má jẹ́ tàwọn tí ń wà á mọ́. Àwọn tí sì ń wọ ọkọ̀ yìí, mẹ̀kúnnù Ọlọ́run ọba ni wọ́n, tán ń fọkọ̀ wọn jẹun, tán ń kó àwọn èèyàn lọ, tán ń kó èèyàn bọ̀, wọ́n ń ṣiṣẹ́ ládá ń bẹ̀ lára ìníṣẹ́ ládá tán ṣe fáwa yìí náà.
Allahu Akbar.
Mo wá fapá ọkọ̀ yẹn yá kó lè má yá yìí lójú ọba tí ń mú gbogbo ọkọ̀ tó dáa lójú ọ̀nà.
Allahu Akbar.
Gbà tó sì rí pé apá eléyìí ti ya, kí la fẹ́ mú apá ọkọ̀ tápá rẹ̀ ti ya sí? Náà fi fi wálẹ̀ la fi kọjá ní rọrùn. Tápá náà bá wà dáadáa tẹ́lẹ̀, tọkọ̀ náà ya ìtẹ́lẹ̀, wọ́n gbà ń di wa, a ní ọkọ̀ kan lò mọ́, èyí gbà á lé níbẹ̀. Musa bá mi rí pé ha, àṣé máa ń bẹ níbì kan tẹ́nìkan ó mà.
Allahu Akbar. Wa ma utitum minal ilmi illa qalila.
Ìlà kọ́lélà. Èèwọ̀n díẹ̀ tí wọ́n bá mú fọwọ́ mu kò sì máa lò ó, kó tó àlùbáríkà sórí ẹ̀. Má gbéra rẹ gbígbé pé nílùú wa kò sẹ́nìkan lẹ́yìn mi mọ́, èmi mo máa ń tẹ́nìkan ò mọ̀, èmi mo rí ń tẹ́nìkan ò rí, ara ẹ̀ ló ń tàn. Àìmọye tó mú àjọ ẹ lọ tán ń wọ ẹran níran bí àgùntàn báyìí, wọ́n ń wọ ẹ níran ni pé máa ń ṣó, ó pàdé tiẹ̀ wájú.
Wa qatluhu lil gulami
Ó wá ń sọ fún pé tọ́ ṣọ̀rọ̀ mọ tí mo fẹ́ rí ẹ̀yọ tí mo pa á dànù, ó yẹ kí n fún ẹ lálàyé nípa tí mo ṣe lára rẹ̀.
kana li'annahu jahidan billah.
Ọlọ́mọ tó rí yẹn alátakò gidi ni fọlọ́hun. Ọmọ kan ni tí ò fẹ́ níbẹ̀rù Ọlọ́run ọba, ọmọ kan tó fẹ́ ya tọ́ọ̀gì ni, tó fẹ́ ya yàkúyà ni. Bẹ́ẹ̀ sì ni àwọn bàbá tó bí, ìyá tó bí, ẹni Ọlọ́run ọba ni wọ́n, ọmọ àlìjánà ni wọ́n, ṣùgbọ́n mẹ̀kúnnù ni wọ́n.
Wa
Ọmọ tó sì rí ni ọlọ́lá ńlá ló fẹ́ jẹ́, yóò ní owó tẹ̀rù máa báyé, àmọ́ tọ́ọ̀gì ló fẹ́ jẹ́, tí ó máa takò Ọlọ́run, tí ó máa nànàkùnà, tí ó máa ṣèṣekúṣe.
Allahu Akbar. Allahu Akbar.
Àwọn bàbá rẹ̀ wọ́n sì jẹ́ mẹ̀kúnnù Ọlọ́run tán jẹ́ ní Ọlọ́run, kó má bàa wá fi owó rẹ̀ àtagbára rẹ̀ fi wọ́ àwọn bàbá náà kó lójú ọ̀nà Ọlọ́run ọba dáadáa tí wọ́n wà, tí wọ́n ń sin Ọlọ́run ọba. Wọ́n wá tẹ̀lé nítorí owó, wọ́n wá tẹ̀lé nítorí ipò, wọ́n wá tẹ̀lé nítorí agbára tó ní. Ìmánì wọn yóò bàjẹ́, wọn ní jẹ́ ní àlìjánà mọ́.
Allahu Akbar.
Mo bá kúkú ní kí n gbẹ̀mí tiẹ̀ kó má bàa dí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lọ́wọ́ tán fẹ́ wọ àlìjánà.
Allahu Akbar.
Òun náà ọlá pé wà ní kékeré kò ìdàgbà, àlìjánà lòun náà ń lọ.
Wa amma al-jidaru alladhi uddila mailuhu fakana tahtahu kanzun liyatimaini ya'ishani fil madina.
Musa wá rí pé tọ́ ha, àṣẹ máa ń bẹ́ ń bì kan, àṣẹ wọn yẹn máa ń tá a mọ̀, ohun táwa ń gbé kiri ta láàmọ̀ yìí kò sẹ́nìkan tó mọ̀rú ẹ̀, ẹ máa wò mọ̀, ẹ mọ̀ bọ́n ṣe ń fi ìmọ̀ fi yé mi tí mi ò lè rọ́nà kankan lára rẹ̀, sùúrù mọ̀ dáa.
Allahu Akbar. Allahu Akbar.
Ó lè tún wá rí, ṣùgbọ́n torí ilé tá a nàró, ilé tá a nàró, mọ̀jẹ̀ ń purọ́ fún ẹ, ìlú náà tá a wà yẹn, àwọn ọmọ òrukàn ń bẹ níbẹ̀.
Allahu Akbar.
Àwọn ọmọ òrukàn méjèèjì wọ̀nyí, ọlá bàbá wọn ń bẹ lábẹ́ ilé tó fẹ́ wó yẹn. Ọlá wa kanzu ńlá hùmọ́, pẹpẹ ọ̀rọ̀ ń bẹ tó jẹ́ tàwọn ọmọ yẹn tó ṣe wí tán bá dàgbà wọ́n padà jogún rẹ̀.
Ma kana zahaban kama qala Ikrimah radiyallahu anhu.
Àwọn àfáà sọ pípọ̀ nǹkan nípa kanzu náà, pẹpẹ ọ̀rọ̀ náà. Àwọn ẹlòmíì pè ní góòlù, àwọn ẹlòmíì pè lówó, àwọn ẹlòmíì pè ní mọ̀.
Baba ilima makitubu ala lawhi min zahabin.
Ṣùgbọ́n ibi tí pípọ̀ àwọn èèyàn ń lọ ní pé ilé máa ń ìmọ̀ màkìtóbọnú ẹ̀rí ìmọ̀ ni tá a fi nǹkan fi kọ sára góòlù.
Makitubu ala lawhi min zahabin. Allahu Akbar.
Àwọn àgbàlagbà àjọ náà lòun máa ń ní àṣírí láṣìírí tó dání o.
Dáadáa.
Àwọn àdúrà gidi táwa ń ní sàtà gbọ́ pé sọ̀rọ̀ bàbá yìí ló ṣe é, àfáà bàbá yìí ló ṣe é, bí èdùn àwọn Anas ọmọ Malik. Àwọn àdúrà wọ̀nyẹn ó lè jẹ́rù nǹkan bẹ́ẹ̀. Wọ́n sọ fún wa pé ìmọ̀ ni tí wọ́n tọ́jú sábẹ́ ògiri yẹn fáwọn ọmọ yẹn pé tán bá dàgbà kán lè máa rí àǹfààní ìmọ̀ yẹn lò.
Allahu Akbar.
Ṣùgbọ́n ẹlòmíì ní ara góòlù ni, ẹlòmíì ní ara owó ni. Àmọ́ ibi tèmi lọ mẹ́lù yẹn, mẹ́lù ibi ìmọ̀ yẹn lèmi lọ.
Ilima makitubu ala lawhi min zahabin.
Ìlú máa ń maktubun alalọ́kùnrin zábìn ìmọ̀ ni ẹ̀rí bẹ́ẹ̀.
Qala ta'ala wa mal jidaru fakana ligulamaini yatimaini fil madina wa kana tahtahu kanzun lahuma wa kana abuhuma salihan fa arada rabbuka an yablugha ashudahuma wa yastakhrija kanzahuma rahmatan min rabbika wa ma fa'altuhu an amri zalika ta'wilu ma lam tastati' alayhi sabra.
Allahu Akbar. Alẹ́ ìsọ̀bìrà.
Ó ní ṣùgbọ́n torí ògiri tó fẹ́ wó tí mo nàró, àwọn ọmọ tó fẹ́ jogún ògiri yẹn, bàbá wọn, ìyá wọn, ẹrú Ọlọ́run ọba tó dá ni wọ́n. Ọlọ́run ọba fẹ́, Ọlọ́run ọba ò fẹ́ káwọn ọmọ òrukàn nìkan jìyà tán bá dàgbà. Gbogbo ohun tí bàbá wọn tọ́jú sábẹ́ ògiri yẹn, àwọn ni wọ́n ní.
Allahu Akbar.
Tàbá jẹ́ kògiri yẹn wó dànù, àwọn èèyàn sọ̀bẹ̀ dílé, àbáwọn èèyàn gbàbẹ̀ yẹn tí wọ́n máa roko níbẹ̀, wọ́n lè lọ rí tí bàbá wọn tọ́jú síbẹ̀.
Allahu Akbar.
Àmọ́ tí ilé náà bá wà ń do táwọn náà bá dàgbà, wọ́n padà rí ní táwọn bàbá wọn tọ́jú kalẹ̀ tí ń jogún wọn níbẹ̀. Gbogbo ohun tá a lò nìyẹn láti bẹ̀rẹ̀. Tó farabalẹ̀ kó jẹ́ ká fi ẹnu ara wa ṣàlàyé fún ẹ ká lè jọ máa lọ. Àmọ́ ò ní sùúrù láti lè kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀mí Khidiru rẹ̀ Musa. Wọn bá ń tó gbọ́ ẹ̀ náà dúró lórí ẹ̀ kó máa gbé lọ.
وأما العبر المستفادة من قصة موسى مع الخضر عليه السلام.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ ń gbọ́ wa, ìtàn yìí fẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìtàn yìí sì pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kò sáyè tá a fi máa wọnú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Kódà àwọn àfáà mi béèrè pé báwo ni wọ́n ṣe mọ àyè náà, ibo ni Musa pẹ̀lú kìíní gbé pàdé, àyè wo, ọ̀rọ̀ pọ̀ lábẹ́ ẹ̀ lọ rẹpẹtẹ.
Allahu Akbar.
Ṣùgbọ́n àǹfààní wo la fẹ́ rí mú wá nínú ìtàn tá a pa yìí kó lè máa jẹ́ ẹ̀kọ́ Fèmí àtẹlòmíì náà àti ọmọ kéwù míì náà àtàfáà míì náà tó fẹ́ gbọmọ kéwù, kó lè máa jẹ́ àǹfààní fún wa. Kí làkọ́kọ́ bẹ́ẹ̀?
الحرص على طلب العلم والاستزادة منه والرحلة إليه.
Ká máa gbìyànjú lójoojúmọ́, àwa tá a bá jọmọ kéwù àtàwọn náà tá a jáfa àtàwọn èèyàn tó mọ̀ jù wá lọ nígboro, ká máa gbìyànjú lójoojúmọ́ láti lè máa wá ìmọ̀. Ìmọ̀ òdópin. Kò sí pé mo ti lọ́dún báyìí mi ò wá mọ̀ mọ́, mi ò lè kéwú mọ́, mi ò lè ka tírà mọ́, mi ò lè ṣe wàhálà kankan mọ́, wọn báyìí tí mò ń gbé kiri náà kí n máa gbé kiri.
Allahu Akbar. Allahu Akbar.
Arọ́fútà ṣé à ń àga bàtí à ń kà àṣìyá.
وغابت عنك أشياء
Ìtàn yìí sọ fún wa pé a máa wá ìmọ̀ títí tá a fi jáde láyé ni. Tá a bá sì fẹ́ wá ìmọ̀ náà, a máa ń wá mọ̀ lọ ibi tó bá wà ní.
ورحلة إليه.
A kì í dúró nílé pé kí ìmọ̀ wá báyàn nílé.
Allahu Akbar.
Ó wá ìmọ̀ lọ ibi tí ìmọ̀ wà ní. Ó lọ lé kéwú, ó lọ ìlú tó gbé kéwú.
What?
Inú ẹ̀ láti rán bàbá tó lọ Kuwaiti. Bàbá ìmọ̀mọ́ àgbà Kuwaiti làwọn ti lọ mú tiwọn.
Dáadáa.
Àwọn àfáà bẹ́bẹ̀ Dr. Abdulhamid Riyad náà ti lọ mú tiwọn.
Dáadáa.
Àwa yìí náà a lọ nu pápá Niger lẹ́yìn bàtà arìnrìn àjò lọ Sakété náà. A tó lọ nu pápá Niger láti lọ mú.
Dáadáa.
Èyí àfáà mi àgbà tí ń bá mi jáná sí yìí náà, ńgbà tóun náà wá tiẹ̀ kiri lájà chẹ́mẹ̀ wá kiri lájà chẹ́mẹ̀, ó tún gbọ̀nà Sakété lọ.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Ríkìlà lẹ́yìn náà, àbí rílà kọ́?
Naam. Dáadáa.
Kẹ̀kẹ́ lẹ́ ń gùn lọ, mọ́tò lẹ́ ń wọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí bẹ́ẹ̀, àríkìlà tù ilé yìí, a gbọ́dọ̀ rìn lọ ibi tí màá wà ní ká lọ wá.
Ilayhi. وتحمل المشاق والصعاب في سبيل تحصيله.
Gbogbo ẹni tó sì fẹ́ wá mọ̀ gbọ́dọ̀ ní àmúmọ́ra, torí pé yóò rí nira lójú ọ̀nà ibi tí gbé ń lọ wá mọ̀. Ǹjọ́ ọkọ̀ orí jẹ, ǹjọ́ ọkọ̀ mọ́rì jẹ, ǹjọ́ ọkọ̀ lọ ṣe bàṣẹ tó fi gbowó fi kéwú, ǹjọ́ ọkọ̀ mùgàrí láàárọ̀ kó wà lórí ẹ̀ títí dalẹ́.
Allahu Akbar. Allahu Akbar.
Tahamulu mashakọ, ìnira gbogbo tó fẹ́ rí níbi ìgbà tó ń lọ wá mọ̀, níbi òun fọṣọ fún àwọn ọmọ kéwú àfà, fún àwọn ọmọ àfà rẹ, bí tó ń lọ roko wọn.
Nǹkan. Allahu Akbar. Allahu Akbar.
Àwa máa ń lọ bí ìwí kìlómẹ́tì lọ roko gbàdo fún bàbá ní Markaz.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, Àlàmísì ò gbọ́dọ̀ dé, á lọ oko ni. A sì lọ odò 2 kìlómẹ́tì lọ pọnmi kó tó di pé wọ́n á gbé kànga wá fún wa, pọ́ǹpù wá fún wa.
Allahu Akbar. Allahu Akbar.
Lóríṣiríṣi ìyà bẹ́ẹ̀ tó máa kéwù sí ò lè ní sùúrù rẹ̀.
Allahu Akbar.
Àlùmọ̀ṣákọ̀ wàsùn áàbù fi sẹ́bí ilé ta sí ilé wàhálà tí ó kan tó fẹ́ wá mọ̀ yóò rí.
Wata ili tahsilihi.
Ẹ wo Musa, ó gbéra ńlé, ó ń wá Kídírù lọ, wàhálà bá wọn lójú ọ̀nà, ebi pa wọ́n, wọ́n sùn, wọ́n jí, wọ́n tún fọwọ́ mú rìn àjò padà.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ wọ́n wá ń béèrè pé àṣà jẹun, ibi tán fẹ́ jẹun, oúnjẹ tán fẹ́ jẹ náà ti bọ́ mọ́ ọ lọ, òun lẹ́ja.
Allahu.
Wọ́n tún padà sẹ́yìn náà lọ tọpasẹ̀ ẹja náà tí kan tó wà lọ rà fà tán fẹ́ kí ó lọ́dọ̀ rẹ̀.
وسعي اللقاء العلماء ومجالستهم باحترام وأدب.
Gbogbo ẹni tó sì fẹ́ wá mọ̀, ó gbọ́dọ̀ wá àwọn àfáà lọ ni, yóò lọ jókòó lè kọ́ ọ̀làmáyì, yóò lọ jókòó lọ́dọ̀ àwọn olùmọ̀ ni. Kì í ṣe tá à ń gbélé lónìí tó ṣe pé íńtánẹ́ẹ̀tì náà ló fẹ́ kó àwọn gbogbo ẹ̀. Lóòótọ́ àrímọ̀ nínú íńtánẹ́ẹ̀tì, àmọ́ bó o bá ti ní báàsì lọ́dọ̀ àwọn àfáà tẹ́lẹ̀, ní tí íńtánẹ́ẹ̀tì bá ń gbé jáde fẹ́ òní gbọ́ yé.
Allahu Akbar. Allahu Akbar.
Àlèkọ́ obìnrin ọ̀làmáyì, ó wá àwọn olùmọ̀ lọ, wà mùjàlámọ́tò ń bi khramin wà àdàbìn.
ومجالستهم.
Gbogbo tó fẹ́ wá ìmọ̀ lọ, ìtàn yìí ń sọ fún wa pé ẹ bá àwọn àfáà jókòó tẹ̀kọ́ tẹ̀kọ́.
Allahu Akbar.
Ẹ ní jókòó pẹ̀lú àwọn àfáà yín kẹ́ mọ aráàlébù wọn, kẹ́ mọ bú wọn.
Allahu Akbar.
Bí adàbìn pẹ̀lú ẹ̀kọ́, wà ihtiramin pẹ̀lú ọ̀wọ̀.
واحترامي. Oh.
Gbogbo gbàtà bá ń kéwú ni ẹ máa wà pẹ̀lú àwọn àfáà bí adabin agbẹ́sìngáṣẹ́ ń gbọ́ bí adabin pẹ̀lú ẹ̀kọ́ wàhtìrọ́mi àtọ̀wọ̀ tó péye àkọ́kọ́ nìyẹn.
Dáadáa. Wàhtirami. Asani alikhirisu wala adami nisibati umuri makiruhati wa kalnisiyani ila Allahi ta'ala.
Kanisiyan. Gbogbo ohun tó fẹ́ wá ìmọ̀, gbogbo ohun tó bá ń rí lójú ọ̀nà máa nì, kò gbọ́dọ̀ mọ lójú ọ̀nà máa nì ní nǹkan tí ó da, ní nǹkan tí ò tẹ́ lọ́rùn, almakuruha, kò gbọ́dọ̀ máa darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ni ò jẹ́ nímọ̀, Ọlọ́run ló jẹ́ kára mọ́ ní mí lójú ọ̀nà mọ̀.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Adamu
Tanziha lahu
ó gbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀ fọlọ́run tẹ̀nzíra làhú lẹ́yìn tí ń fọ Ọlọ́run ọba mọ́
wa ta'adduban ma'ahu
pẹ̀lú ẹni tí ń hùwà ẹ̀kọ́ pẹ̀lú Ọlọ́run.
hatta wa in kana muqaddaran minhu.
Kódà kó jẹ́ pé gbogbo ohun tí ń ṣe ẹ̀ ní tiwà nù kádàrá, ó gbọ́dọ̀ máa sọ pé ah, kí mo ṣe fọlọ́run tọ́lọ́run ọba ò ní kíké ó dúró lórí mi, kí mo ṣe fọlọ́run tí mo tètè máa ń gbàgbé tí mo há báyìí, láà kò sínú ẹ̀kọ́ pẹ̀lú Ọlọ́run.
Wa dabti nafsi ala taqabbuli uzuri nasi.
Ó sì gbọ́dọ̀ mọ ní sùúrù lérí gbogbo ìnira tí ń kàn níbi gbogbo ohun tó ń bá ń gbàgbé. Ó máa ní àmúmára rẹ̀, ó máa wá sọ fọlọ́run pé Ọlọ́run o, má gbà mí lágbè mọ́, má gbà mí lágbè mọ́, n tí ń bá ká jẹ́ ó dúró lórí mi.
Allahu akbar.
Ó nẹ́mìí tó máa ní àmúmára léni tó bá há àbí kí ó tó bá ń kọ́ tí bá ń lọ sí ẹ, ó nẹ́mìí pé Ọlọ́run kọ́ ní ṣe bẹ́ẹ̀.
Tajamulan bil akhlaqil aliyah.
Pẹ̀lú ìmọ̀ àhùwà tó da fáfá rẹ̀ tí ń kọ́ ẹlẹ́kọ̀ọ́, ó máa hùwà tó da pẹ̀lú ẹ̀, ó sì máa hùwà tó da láwùjọ tí Ọlọ́run bá fi máa wọlé ẹ̀ máa lára tí màá fi máa dúró lórí ẹ̀.
Athalisa.
Ẹlẹ́kẹta,
Alkhirisu ala takdimi mashiyati Allahi ta'ala ala kulli ma yanwi al-abd.
ọmọ tí bá ń wá ìmọ̀, ó gbọ́dọ̀ máa mọ̀ wípé Ọlọ́run ọba ní máa ń ṣe gbogbo nǹkan.
Allahu akbar.
Ọwọ́ Ọlọ́run ọba ní ẹ̀wùn wà, n tó bá wọ Ọlọ́run ọba ní máa ń ṣe, n tọ́lọ́run ọba tí ò bá fẹ́ kò lè ṣe. Ìtàn yìí ń kọ́ abẹ́, ìtàn Musa pẹ̀lú Khidiru ń kọ́ abẹ́ pé ohun tó wọ ibi tó wọ Ọlọ́run ọba pé Musa ò ní mọ̀dé lọ́dọ̀ Khidiru, ibẹ̀ ló dúró yẹn.
Allahu akbar. Allahu akbar.
Kò gbọ́dọ̀ dára ẹ̀ lẹ́bi, kò sì gbọ́dọ̀ máa dá Ọlọ́run ọba lẹ́bi.
Arabi.
Taqdimu mashiyatillahi ala ma yanwi al-amdu liqiyam bihi, pẹ̀lú gbólóhùn insha Allah.
Biqawlihi inshallah.
Gbogbo ohun tí a bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ máa fi insha Allah sí. Wala taqulanna li shay'in inni fa'ilu dhalika gada illa an yasha Allah.
In fa'ilu zalika gada illa yasha Allah.
Kùránì náà ọmọ èèyàn gbọ́dọ̀ máa sọ pé ń ṣe nǹkan báyìí lọ́la, ń ṣe nǹkan báyìí lọ́túnla, àfi kó máa fi sórí ẹ̀ pé tọ́lọ́run bá fẹ́, tọ́lọ́run bá fẹ́ yẹn, ògbógo fọ́lọ́run bá nìyẹn, ó sì gbọ́ ọlá fọ́lọ́run bá nìyẹn, ìlọsíwájú ó máa bá ẹ.
Arabiya.
Ẹlẹ́kẹ̀rin,
Mashru'iyyati talabi diyafati wa ta'amiha lil khaja wala muzammati fi zalika wal khirs ala adami tarki fi lil khairi wal ihsan.
ó wà nínú ẹ̀kọ́ wípé tá bá débì kan tí ọ̀dà omi bá dà wá, tí ọ̀dà owó bá dà wá, táàrí ń tá fi jẹun lójú ọ̀nà mà ẹ́, èyí máa ń ṣẹlẹ̀ sọ́mọ kéwú náà ni.
Allahu akbar. Dáadáa.
Òun wá mà lọ, ó wá dé àní méjì kan ní gbogbo ẹfẹ́ máa gbẹ. Wọ́n ní kò sí láì fi ká tọrọ díẹ̀ pé dákun ọmọ kéwú ni mí, ẹ̀bùn mi kí n jẹun. Ọmọ kéwú tiẹ̀ mọ̀ ẹ́ ṣe dáadáa, ẹ̀bùn ọmọ kéwú ló ń jẹ, ẹ ràn mí lọ́wọ́.
Dáadáa.
Wọ́n ní kò sí láì fi níbi ká sọ bẹ́ẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Ṣùgbọ́n ẹ wá sọ bẹ́ẹ̀ níbì kan, ẹ bèrè kan gbà yín lálejò, ẹ bèrè omi wọn láwọn ò ní, ẹ bèrè oúnjẹ wọn ní kò sí. Kò sínú ẹ̀kọ́ pé kẹ máa bú wọn pé òrí àwọn kìíní àwọn ilé burúkú wọ̀nyí.
Allahu akbar.
Kò sínú ẹ̀kọ́ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀ rárá. Má wọlá wípé wọ́n sọ pé kò sí, kò mọ́ wá bú wọn.
Allahu akbar.
Irú èyí tí Musa ń sọ fáfá rẹ̀ wípé a lè na ògiri hírò, a gbọ́dọ̀ na ògiri hírò. Àwọn tá a ní kán fún wa jẹ, àwọn tá a ní kán fún wa mu, tí wọ́n fún wa mu, ògiri wọn tún fẹ́ àtúnnàáró.
Allahu akbar.
Rárá, àìṣe bẹ́ẹ̀. Ẹni tó lóhun ò ní fún ẹ, ẹni tó lóhun ò ní fún ẹ, Ọlọ́run ni ò yọ̀ǹda fún.
Allahu akbar.
Bọ́lọ́run bá yọ̀ǹda fún ni yóò fún ẹ. Náà fi sọ wá pé ká máa gbé gbogbo nǹkan wa sọ́wọ́ Ọlọ́run lérí agbára pé Ọlọ́run ọba ló lè ṣe
Alhamisu mashru'iyyatu tazawwud bit-ta'ami wash-sharab bi khali safar.
é. Ń kọ́ alẹ́kọ̀ọ́ ìtàn, ń kọ́ alẹ́kọ̀ọ́ pé gbogbo ìrìn àjò tá a bá fẹ́ rìn, ká máa tọ́jú owó, ká sì máa tọ́jú oúnjẹ lórí ìrìn àjò gbogbo tá a fẹ́ fẹ́ rìn, torí pé ibi tá à ń lọ àmọ́ bíbẹ̀ ó ṣe rí.
Allahu akbar.
Bóyá oúnjẹ tá a fẹ́ bá ń bẹ̀ èso oúnjẹ tá a gbọ́dọ̀ jẹ níṣẹ́ àmọ́ àwọn náà gbọ́dọ̀ díwọ̀n bá tiwa díẹ̀ náà dání ká lè róúnjẹ jẹ náà ká tó lè débi tá à ń lọ.
Allahu akbar. Allahu akbar. Asadis tawaddu'u tilmizi li muallimihi khali kawnihi akthar aw aqall la martabatan minhu.
Tilmiz, ìtàn yìí ń kọ́ wa wípé bó tilẹ̀ wù kí ẹni tá a fẹ́ lọ gbàmọ̀ lọ́dọ̀ rẹ̀ kó rí, sàwáwò ọmọ kí ó ju àfáà rẹ̀ lọ ni.
Sàwáwò àfáà àjọ ọmọ kéwò lọ ni.
Hmm.
Lópin ìgbà tó jẹ́ pé ọmọ kéwò fẹ́ gbàmọ̀ lọ́dọ̀ ẹnìkan ni, ó gbọ́dọ̀ wò pé ẹ wọ́dọ̀ ọmọ kékeré tí mo fẹ́ lọ gbàmọ̀.
La ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam.
Má dán o, ẹ wọ́dọ̀ ọmọ kékeré tí mo fẹ́ lọ gbàmọ̀ ni, kò mọ wá rí fín, kò mọ wá sọ̀sọ́kúsọ fún, àbí kò mọ fojú di.
Hmm. Hmm. Allahu Akbar. Hmm.
Àfáà Hamidu, ó ṣẹlẹ̀ sí nígbà tí mo padà lọ Dirasat Uliya.
Naam bàbá. Allahu Akbar.
Ọ̀kan nú àwọn tó wà lẹ́yìn tèmi, àwọn wà ní sana ula ní jamia, àwọn wà ní sana salisa.
Allahu Akbar. Hmm. Allahu Akbar.
Ṣe gbogbo àtàwà padà sílé, táwa ń sọ fún wọn báyìí tá a rí yìí náà ti tó, tá a bẹ̀rẹ̀ sí kọyín, tá a bẹ̀rẹ̀ sí gbé kiri nígboro àjàṣe wọ̀nyẹn, àwọn ti tẹ̀síwájú.
Hmm. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Lẹ́yìn 20 ọdún tí mo wá padà lọ, ló wá rí mi ní kíláàsì ńjọ́ kan fún gbà tá a padà lọ, sọ pé ya Sheikhana Badamasi, ẹ àjíta mudarisan amdarisan, ẹ wá láti wá kọ́ alẹ́ kọ́ ni àbí ẹ wá láti wá gbàmọ̀?
Hmm. Hmm. Oh. Hmm. Kọ́ mímọ́. Oh. Allahu Akbar.
Èmi ò tẹ̀ kọ́kọ́ mọ́. Ó ní lam tarif hazal wajh, tẹ́mi ò mójú ìmọ̀ ni. Mo ní láà, antum ustazuna nánú fi sana wúlà antum fi sana salisa, àwa wà ní sana wúlà lẹ́yìn wà sana salisa, kò gbọdọ̀ jẹ́ pé kílẹ̀ wá.
Hmm. Allahu Akbar.
Mo ní jitu darisan, mo wá láti wá kẹ́kọ̀ọ́ ni o.
Allahu Akbar. Allahu Akbar.
Ìmọ̀ ń sọ fún wa pé tó bá lọ ṣẹlẹ̀ sí ẹ bẹ́ẹ̀, tó rẹ́ni tó jù lọ, tó rẹ́ni tó dàgbà jù lọ, má sọ pé mo ju àfáà mi yìí lọ, kò mọ wá rí fín.
Hmm.
N tó fẹ́ wá gbà lọ́dọ̀ rẹ̀ ju n tó ọdún eré tiẹ̀ lọ.
Hmm. Allahu Akbar. Wa ifsakil muallimi litilmizihi khali imtidaihi an ta'limihi.
Tó bá di wípé ìwà ọmọ kí ó fẹ́ máa ju tàfáà lọ, ìwà ọmọ kí ó fẹ́ máa ju tàfáà lọ, tọ́mọ kí ó fẹ́ máa fi hàn àfáà rẹ̀ pé mi ì ṣẹgbẹ́ ẹ, wọ́n ní káfáà lanu kó má gbé pamọ́, kó sọ fún ọmọ kéwì pé agbára ẹ ju tèmi lọ, agbára ẹ ó ṣe kí ni o, ó ju tèmi lọ, máa wá mọ́nà ẹ kó máa lọ.
Allahu Akbar. Allahu Akbar. Hmm. Allahu Akbar. Allahu Akbar. Ó ju tèmi lọ.
Gẹ́gẹ́ bí Kéjì ṣe sọ Musa pé a ò lè ní sùúrù kéwú gbogbo tó fẹ́ kéwú lọ́dọ̀ mi o, wọn bá ẹ tí mo kọ́ ẹ̀yin náà jẹ́ ìṣàlàyé ẹ̀fọn ẹ kó máa lọ.
Hmm. Allahu Akbar. Allahu Akbar.
Ìtàn yìí ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ wípé tọmọ kéwú bá fẹ́ máa ṣe gàràgàrà níwájú àfáà rẹ̀, káàfáà sọ fún pé tọ́ ọ̀gbẹ́ni, ọ̀gá méjì yìí gbénu bàtó kan náà, wọn bá ẹ tí ọgbà yìí náà ó ti tó, máa wá lọ, Ọlọ́run fún àlùbáríkà sí.
Allahu Akbar. Hmm. Hmm. Allahu Akbar. Allahu Akbar. Asabi wal-samina sayul abdi ila kulli ma fihi mardatillahi ta'ala.
Tá bá fẹ́ máa ka àfáà mi Agbẹ́sìnga, tá bá fẹ́ máa ka àǹfààní tí ń bẹ nù tàn yóò ti pọ̀ jù.
Dáadáa pọ̀.
Àfi ká ṣàdúrà fún gbogbo àwa ọmọ kéwù tòní àtàwọn àfáà tòní náà, sùúrù táwọn fi bára wa lò, kọ́lọ̀ ń jogún ẹ̀ fún wa, pàtàkì jùlọ àwọn ọmọ kéwù.
Tó. Allahu Akbar. Àmín. Hmm.
Ẹ dákun, ẹ ní sùúrù fún mọ̀ kẹ́ lè rí mọ̀ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Sùúrù, onísùúrù ní máa ń rí mọ̀, onísùúrù ní máa ń débi tí ń lọ.
Allahu Akbar. No.
Àmọ́ ẹ fẹ́ fagídí ní kíákíá kẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan náà kẹ́ dàfà lẹ́ẹ̀kan náà, kò ṣeé ṣe.
Allahu Akbar. Allahu Akbar.
Akí bàbá Alhaji Abdulrazak aṣíwájú, òye tí bàbá ṣẹ̀ṣẹ̀ gbà níṣẹ́ ni ẹ, bàbá wa aṣíwájú àjọ wa ń jòfin jọ́nà lọ́wọ́ ni o.
Hmm. Bẹ́ẹ̀ni. Hmm. Dáadáa bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ kí bàbá gùn lẹ́mìí, Ọlọ́run lè ọkùnrin àlàáfíà, Ọlọ́run fi ọlọ́kàn balẹ̀, ọlá àwọn ò ní bàjẹ́.
Amina. Amina. Àmín.
Gbogbo àwọn tán jáde ó tì wọ́n tán fi ṣiṣẹ́ dáadáa yìí, Alhaji Musa ó yẹ ká máa kéwù náà, Alhaji Yakub, Alhaji Abdulmujib, àwọn mínísítà àwọn ènìyàn tán jọ wà pọ̀ tán jọ ń ṣiṣẹ́ yìí, àti gbogbo àwọn ọmọ ìyá wa tó wà níléeṣẹ́ Sunna TV, Ọlọ́run ṣàlékún àlùbáríkà gbogbo wọn, Ọlọ́run má bọ̀lá wọn jẹ́.
Hmm. Àmín, àmín. Amina.
Àwa náà tá a já fáà, tá a jẹ́ imam, tá a wá ń wá bí, Ọlọ́run má kúrò ẹ̀mí wa, járe rèébè jẹ́ láyé àti lálẹ́ kíámà.
Amina.
Gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa tí máa ń gbọ́rọ̀ wa, tán máa ń wà lé, Ọlọ́run ṣà gbàdúrà tiwọn náà, kọ́lọ́run yí ọmọ fẹ́ni kọ̀ọ̀kan wa náà.
Amina. Amina.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Kádàrí máa tí a ní sọ́dọ̀ Olúwa, kádàrí máa tí a ní sọ́dọ̀ Olúwa, kò sí ìmọ̀ tí a ní tó ju t'Allah, kò sí ìmọ̀ tí a ní tó ju t'Allah, kádàrí ìmọ̀ tí a ní sọ́dọ̀ Olúwa.
Sọ́dọ̀ Olúwa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.